Ọlọ́run á máa ṣàánú wa, Ọlọ́run á máa gbà wá kẹ́. Èyí tá a tún gbọ́ yìí mà tún lágbára. Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni mo bá yín? Gbogbo lé ń kọ́? A kú ọjọ́ èní, èyí tó jẹ́ 4th of March 2025. Ọjọ́ èní àti ọ̀sẹ̀ yìí á jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún gbogbo wa o. Bí a ṣe gbọ́, ẹ̀yin èèyàn lé, wọ́n ní àǹtí wa wọ́n lọ dábìrà o. Ẹ mọ̀ pé bí àwọn traditionalist ni wọ́n, wọ́n dẹ̀ máa ń ṣe pé kán lọ bọ odò, gbogbo àwọn nǹkan báyẹn. So wọ́n ní wọ́n gbé sacrifice yìí pẹ̀lú uncle wọn àti one other elderly man. Wọ́n nígbà tán ṣáà dé ibi tán ti fẹ́ bọ sacrifice, wọ́n ní wọ́n dẹ̀ da gbogbo àwọn nǹkan tán fẹ́ bọ, wọ́n dà sínú omi odò yìí. Wọ́n ní bí odò yìí ṣe turn red nìyẹn o. Wọ́n ní odò yìí turn red ni o. Wọ́n ní wọ́n tiẹ̀ kọ́kọ́ wò wípé bóyá ojú wọn ń ṣe, ẹ mọ̀ pé téèyàn bá wà nínú odò, ẹ lè máa rí bàlàbàlà. Wọ́n nígbà tó yá, wọ́n ní ṣe ni gbogbo omi yẹn ló ń mì gbìgbìgbìgbìgbì báyìí. Ah! Wọ́n ní ojú àǹtí wọn ò rí irú nǹkan báyìí rí láti ìgbà tí wọ́n ti ń gbé sacrifice. Wọ́n ní gbogbo nǹkan tí àǹtí wa gbé lọ láti lọ fi ṣe ètùtù, bíi àwọn kòkò, kòkò tí wọ́n amọ̀ ni wọ́n kó gbogbo nǹkan ètùtù sí. Wọ́n ní ìgbà tí wọ́n da gbogbo nǹkan ètùtù yìí sínú odò yìí, wọ́n ní odò yìí, wọ́n ní ó ń gbóná, wọ́n ní ó wá change colour bíi red. Bí a ṣe gbọ́ o, wọ́n ní gbogbo ẹ̀ wá ń gbọ̀n gbogbogbogbogbò. Wọ́n ní àwọn tó tẹ̀lé wọn mú eré ni o. Wọ́n ní wọn ò rí irú nǹkan báyẹn rí. Kí ló fẹ́ fà á? Wọ́n ní báǹtí wa ṣe gba ààfin bàbá wa lọ ni. Wọ́n ní ìyè onífá ti rí wọn. Wọ́n ṣe wọlé ìyè onífá ni. Wọ́n ní kí ni àǹtí wa lọ ṣe lódò yẹn? Wípé ta ni àǹtí wa sọ fún kó tó gbé ohun ètùtù lọ sí odò yẹn? Nǹkan tí wọ́n ní wọ́n ń bi àǹtí wa nìyẹn. Bí a dẹ̀ tún ṣe gbọ́, wọ́n ní àwọn kan tiẹ̀ tí kọ́kọ́ wá sí inú palace bàbá wa Erin Ńlá tẹ́lẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa àǹtí wa wípé gbogbo nǹkan ìgbésẹ̀ tí àǹtí wa ń gbé pẹ̀lú àwọn èèyàn kan ní pé ẹ̀tọ́ Tadéníkàwò kan gbà fún ọmọ wọn. Allegedly bá ṣe gbọ́ o. Wípé kí bàbá wa Erin Ńlá kán kíyèsára. Wípé kí wọ́n dẹ̀ ṣọ́ ara wọn pẹ̀lú àwọn sìsí wa gbogbo yìí. Nǹkan tí wọ́n ní wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní màmá onífá ní pé kò sí wàhálà kankan, wípé gbogbo ọ̀rọ̀ yìí ó máa níyanjú. Ṣé ẹ rí, Ọlọ́run Elédùmarè ló ń protect Queen Naomi o, ẹ̀yin èèyàn lé. Ṣé ẹ rí tá máa ń sọ àwọn gist allege, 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 ó máa ń dàbí ìgbà tó jẹ́ pé èèyàn kàn ń mú irọ́, èèyàn ń kó pọ̀ ni. Àwọn nǹkan tá à ń sọ yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ni o. Lóòótọ́ a lè lálejò tó rà sí ńbẹ̀ o, ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níṣe ló máa ń dàbí àlá lójú èèyàn. Bí àlá ló ṣe máa ń rí. Ọlọ́run nìkan ni ọba tó ń jà fún Queen Naomi. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní àwọn òrìṣà òkè, wọ́n ní wọ́n ti sọ pé Queen Naomi nìkan òun ni queen kábíyèsí. Wípé kábíyèsí ò bá fẹ́ 100 wife, wípé Queen Naomi will remain unshakable. Wípé kò sí nǹkan tó lè mì Queen Naomi inú ààfin yẹn. Wípé kò sí nǹkan tó lè mì Queen Naomi inú ààfin yẹn. Wípé orí tó mú wá orí queen ni. Wọ́n ní àwọn alálẹ̀, wọ́n ní wọ́n ti so àwọn àti kábíyèsí pọ̀. Wọ́n ní àwọn òrìṣà òkè dẹ̀ ti fọwọ́ sí i. Nǹkan tá a gbọ́ ni o. So kò sí nǹkan tán lè ṣe tán lè tú àwọn méjèèjì ká. Bí ìgbà tó yẹ pé mọ kéèyàn kàn máa da omi sí inú ajáde apẹ̀rẹ̀ ní tán bá lọ sàsí kábíyèsí àti Queen Naomi, kò lè mú wọn. Kò lè mú wọn. Ẹni yẹn kàn máa máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Nǹkan tá a gbọ́ nìyẹn. Torí àwọn seer méje la gbọ́ tí wọ́n sọ the same thing. Ẹ wo seer tó ń sọ̀rọ̀ nípa àmì Tó wà lára kábíyèsí àti Queen Naomi, tó dẹ̀ jẹ́ pé láti years back ni àmì yẹn ti wà kó tó di pé àwọn gan wá sí ayé. Then wọ́n tún sọ̀rọ̀ nípa ibi tí Queen Naomi gan tún wọ̀, tó jẹ́ pé kò séèyàn kankan tó wọ bẹ̀ rí. Mi ò kàn fẹ́ ṣe gist yẹn ni. So a lot ló ń ṣẹlẹ̀. Ọlọ́run ló dìídì fi Queen Naomi fún kábíyèsí. Kò dẹ̀ sẹ́ni tó lè yí ìpinnu yẹn padà, kò sẹ́ni tó lè yí padà. Torí wọ́n ti sọ pé nǹkan tí Olúwa bá ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Èyí Ọlọ́run ló so wọ́n pọ̀, kò sẹ́ni tó lè tú wọn ká, kò sẹ́ni tó lè yà wọ́n. Ẹ̀yin èèyàn lé, àwọn gist tá a gbọ́ nìyẹn tó ló ń ṣẹlẹ̀ nínú palace bàbá Erin Ńlá. Ẹ wo bí wọ́n ṣe ní pé wọ́n fẹ́ lọ attack Queen Naomi nígbà tó ń lọ sí Àkúrẹ́ náà, tí wọ́n ní pé ṣe ni palace ń gbọ̀n gbègbègbè, tára ń sán nínú palace. Wọ́n ní torí pé wọ́n ti gbé ancient sword bàbá wa síbi tó yẹ kó wà ní, wípé ancient sword yìí máa máa jà ní. Ẹni tó bá ti fẹ́ ṣe bí báyìí, ancient sword máa máa jà ní. Okay, irú sacrifice táǹtí wá gbé lọ sódò yìí, irú nǹkan wo la mọ̀ tán lọ ṣe ń bẹ̀? Lóòótọ́ wọ́n lè láwọn fẹ́ lọ ṣe sacrifice, but ṣán sọ fún kábíyèsí pé àwọn ń lọ ṣe sacrifice? Wọ́n ní rárá, wọn ò sọ. Wọ́n kàn ṣàdédé gbéra wọn lọ ń ṣe é ní lẹ́yìn kábíyèsí. Bóyá nǹkan tí odò yẹn fi tàn sí ẹ̀jẹ̀ nìyẹn, tí gbogbo ẹ̀ ń gbọ̀n, tí gbogbo ẹ̀ ń gbọ̀n, tó ń gbóná. Sọ Ọlọ́run ọba ẹlẹ́dàá máa wà pẹ̀lú bàbá wa Erin Ńlá, dẹ̀ máa gbèjà Queen Naomi o. Ọwọ́ ayé ò ní ká wọn, ọwọ́ ọ̀tún ò ní ká wọn o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Bí mo ṣe máa ń sọ, allegedly ní nǹkan tá a gbọ́ yìí o. Mi ò bá bàbá wa Erin Ńlá gbénú palace o. Ẹ má gbàgbé prize giveaway wa, ó ń bọ̀ ní April 15. A ti send orúkọ, a ti send message sí àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan. A dẹ̀ máa máa pe orúkọ àwọn tá a mú ní March 15. Ẹ máa rí i, mo máa pe gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Màá dẹ̀ try láti text ẹ̀ náà sí orí gist tí n bá kọ́kọ́ ṣe ní March 10 yẹn ni o. Gbogbo ẹ̀yin tá a mú, Ọlọ́run Elédùmarè ó máa wà pẹ̀lú gbogbo yín, nítorí pé láti last year ni mo ti ń rí pé àwọn kọ̀ọ̀kan, especially màmá wa Grace Adeleke àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ni mo ti rí pé wọ́n máa ń follow mi. Inú mi dẹ̀ ń dùn pé owó tó ń fún wa yìí kò ń ṣe owó púpọ̀, èló là ń gbà. Ṣùgbọ́n mi ò fẹ́ dá nìkan jẹ, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń follow mi ló ń jẹ́ ká máa rí. Tẹ́ ẹ bá follow mi, à lè rí. So èmi náà fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sí àwọn èèyàn 20 ní oṣù April. Ẹ jẹ́ ká jọ ná owó yìí, nítorí pé wọ́n ní ẹni tí ó bá dúpẹ́ oore àná, á rí mi gbà. Mo fẹ́ fi ẹ̀mí ìmoore hàn fún ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ ń tẹ̀lé gist mi, tẹ́ ń tẹ̀lé channel wa, tẹ́ ń gbé channel wa lárugẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá ń pọ́n wa lé, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè ní agbára Ọlọ́run. Mo appreciate every one of you on this channel. Tá a bá dẹ̀ ti parí April yìí, kò tí ní pé oṣù 4 tá a tún ti máa ṣe mí. Every three three months la máa máa ṣe. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Orúkọ mi ni Máṣọ́lá, kò yí padà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé kẹ́ ẹ fún fídíò yìí ní thumbs up o. Ó ṣe pàtàkì fún channel wa o. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, ẹni tọrọ jẹ, ẹni tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. À ń ṣe advert fún Collection Center Store, ẹ bá wọn ra bàtà o. Bàtà tí wọ́n ń tà, bàtà tó jiná ni. Láti size 7 títí dé 14. Ẹ̀yin tẹ́ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí masholagistv@gmail.com. Wọ́n ń ta palm, wọ́n ń ta sandal, wọ́n ń ta shoe, wọ́n ń ta slippers fún ọkùnrin, fún obìnrin, wọ́n ń ta fashion bags. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí Collection Center Store ò tà. Ẹ kàn sí collectioncenterstore@gmail.com.
Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV. Love you all.